Olórí gbogbo ọmọ ogun ilẹ̀ Nàìjíríà, ìyẹn Chief of Defence Staff, Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé, ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, ó mà ti tú àṣírí, ó ti tú àṣírí wípé odidi àwọn ọkọ̀ òfurufú tí wọ́n fi ń jagun tí àwọn sójà tán máa ń lò, tí wọ́n fi máa ń wo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lókè, pàápàá nínú àwọn igbó, ìní àwọn ti kó lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí lórí àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ti bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ káàkiri báyìí, tí Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé tó sì jẹ́ kó di mímọ̀ wípé kí ó gba àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ kan lọ fọkàn balẹ̀, nítorí pé yàtọ̀ sí àwọn ọkọ̀ òfurufú táwọn ti dà sí gbogbo igbó káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn tó ti kó àwọn jagunjagun tán kọ́ níṣẹ́ ogun pàtàkì láti gbógun ti àwọn afẹ̀míṣòfò tó jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ náà tó fẹ́ máa ṣíjú sí ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Ẹ rántí wípé ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ìyẹn ọjọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 15th of May 2026, ó ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́, ìṣẹ̀lẹ̀ kàyéfì yóò máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abúlé kan tó ń pè lábúrò abúlé Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti Yàwọ́tà ẹni àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì ni wọ́n máa yàwọ̀ níbi tí wọ́n ti jí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n jí wọn kó wọnú igbó lọ. Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ níbi tó ti ń jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé nílé ìwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, níbẹ̀ ni wọ́n ti yìnbọn pa olùkọ́ kan tó ń jẹ́ Joy Adéṣíyàn. Nígbà tó sì kó àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ dínú igbó, níṣẹ́ náà tó dúnbú olùkọ́ míì torúkọ ẹ̀ ń jẹ́ Michael Oyedokun, tó dúnbù ẹ̀ bí ẹni tí ó ń dúnbù màálùú tàbí ẹran àgbò. Ní báyìí, pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ ìjínigbé ìlú Ògbómọ̀ṣọ́ ìbò ṣe ní gbogbo Nàìjíríà tìtì, tí ìròyìn tó jáde pé àwọn oníṣẹ́ ibi náà wọ́n tún máa ń ṣiṣẹ́ ní ìlú Ìbàdàn àti agbègbè Òkè Ògùn, kódà àwọn láwọn kan ń ṣiṣẹ́ lágbègbè ẹkùn Ọ̀yọ́ náà, èyí ìlú Ọ̀yọ́ Aláàfin. Eléyìí ló jẹ́ kóminú máa kọ àpò àwọn èèyàn wípé ó dàbí pé ewu ti wà lóko lóńgẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, lóńgẹ́ fúnra ewu ni o. Àwọn oníṣẹ́ ibi ọ̀hún wọ́n ti yí gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ká. Eléyìí ló jẹ́ kí iléeṣẹ́ ààbò Nàìjíríà kí wọ́n fi ọ̀rọ̀ síta pé káwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ fọkànbalẹ̀ o. Olórí gbogbo ọmọ ogun Nàìjíríà, Chief of Defence Staff, tó jẹ́ ọmọ Yorùbá, ọmọ Èkìtì, Olúfẹ́mi Olúyẹdé, ló ti gbé ìgbésẹ̀ o. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn the spokesperson for the Defence Headquarters, Ọ̀gágun Michael Onoja, èyí tí ó bá àwọn oníròyìn sọ lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ni ló ti jẹ́ kó di mọ̀ pé Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé ó ti kó àwọn bàálù ní ọkọ̀ òfurufú rẹpẹtẹ tí wọ́n fi ń wo àwọn afẹ̀míṣòfò látòkè òfurufú, ó ti kó ránṣẹ́ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn jagunjagun tó ti kọ́ níṣẹ́ ogun, àwọn ti dà wọ́n sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti kojú àwọn afẹ̀míṣòfò. Wá kádìí ọ̀rọ̀ ẹ̀ lẹ́ pé oṣù karùn-ún tá a wà yóò sèso rè fáwọn ẹ̀ṣọ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí ó ní àwọn afẹ̀míṣòfò bíi 198, 119 terrorists ní àwọn pa, tí àwọn sì rí èèyàn bíi 221, 221, tí àwọn ajínigbé tán jí gbé gbà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà.